Sugar for my tea, put butter for my bread. Today, jẹ́ káyé mi dùn bí oyin, káyé mi tòrò bí omi, jẹ́ káyé mi dùn bí mo bẹ̀ ọ́ bàbá. Oyin, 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 fọyín sáyé mi bàbá mímọ́, káyé mi dùn, kó dùn yùngbà, múnira jìnnà sáyé mi, mẹ́kún ò ṣe kúrò lọ́rọ̀ mi, máyé mi tòrò bí omi àfòwúrọ̀ pọ́n, máyé mi tútù, máyé mi dùn bí oyin, mo bẹ̀ ọ́ bàbá. Jẹ́ káyé mi dùn bí oyin, káyé mi tòrò bí omi, jẹ́ káyé mi dùn bí oyin, jẹ́ káyé mi tòrò bí omi àfòwúrọ̀ kan tó tutù mí ní bàbá. Jẹ́ káyé mi dùn, jẹ́ kó dùn, jẹ́ kó dùn bí oyin, mo bẹ̀ ọ́ bàbá. Bàbá gúúsù lódò àdìyàn, bàbá lọ yàngàn, ògì àdì mímu, bó ti wù kó kúkú ṣubú lẹ̀ tó, ọ̀yẹ́ àlà fọmọ Ọlọ́run. Bàbá dárò dídọ̀nà kó mọ́wọ́, bá fọṣọ tán ọwọ́ àmọ́ o, kémi mú gbòòrò tó mọ́, kémi là kémi lu kókò mi tán, kó dùn kó pọ̀ kó dọjọ́ alẹ́, mo bẹ̀ ọ́ bàbá. Jẹ́ káyé mi dùn bí oyin, káyé mi tòrò bí omi, jẹ́ káyé mi dùn bí oyin, jẹ́ káyé mi tòrò bí omi àfòwúrọ̀ kan tó tutù mí ní bàbá.
Owó ńlá lè ná sí kéwúkéwé yìí o. Ọlọ́run ọba yọrí ẹ̀ láyọ̀. Nígbà tó bí yọrí báyìí, nọ́mbà 1 ní ọ̀jẹ̀. Àdúpẹ́.
Bàbá Àlàdé. Ọlọ́run ọba nìkan ńlọba tí máa ń ní ipò kínní, kò fún ẹ̀dá rẹ̀ kankan ní ipò kínní, torí pé mọ̀rìwò yóò padà yóò dìgbàgó, ọmọge yóò padà yóò padà darúgbó. Ọlọ́run ọba nìkan ní máa lọ gbére. Sọ wá ń gbọ́ bàbá Àlàdé, bó bá wu Ọlọ́run ọba àfẹ́lòmíì ní àárọ̀ yóò lò gbà àárọ̀, bó bá wu Ọlọ́run ọba àfẹ́lòmíì nígbà ọ̀sán, bó bá wu Ọlọ́run ọba àfẹ́lòmíì nígbà alẹ́, bó bá wá wù ú àfẹ́lòmíì látàárọ̀ títí dalẹ́ fáá, bó bá wá wù ú kò ní fẹ́lòmíì ní nǹkan kan, kò dín kankan kù nínú ọlá Ọlọ́run, ó fi ń dára ni kọ́nà ọba kó ṣàánú fún wa.
Yasal jalali wal ikram. Ọlọ́run má fi owó ṣọ̀tá wa, dákun fowó ṣọ̀rẹ́ wa ni o.
Àmín. Subhanaka Allahumma wa bihamdika wa tabaraka ismuka wa ta'ala jadduka wa la ilaha illa anta.
Ah! Ṣé Àlàdé náà ni ó ń sọ àwọn ọ̀rọ̀ yìí?
Yóò bí tí bá sọ tiẹ̀ nu.
Nǹkan ẹ ju ọjọ́ orí rẹ̀ lọ fà.
Ẹ wò ó, yọ sọ̀rọ̀ ńgbà mi, ẹ mọ̀ wò pé ṣé àgbàlagbà ló ń sọ̀rọ̀ ni.
Allahu Akbar. Àlàdé, ah! Ọlọ́run fún ní alibarika.
Àmín, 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 àmín.
Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ sọ nǹkan kan bàbá Àlàdé, ó ní Ọlọ́run ọba, ọba olóore ọ̀fẹ́. Ẹ mọ́ jáda wájàdá ní Ọlọ́run ọba wí, ẹ bá ti gbìyànjú, Ọlọ́run ọba lóun ó ràn án lọ́wọ́. Ẹ gbìyànjú kẹ́ ẹ máa tọ́jú ọmọ yìí dáadáa o. Ọlọ́run alibarika o. Bisimilahi rahman rahim. Lillahi ma fi samawati wa ma fi al-ardi wa in tubdu ma fi anfusikum aw tukhfuhu yuhasibukum billahi fayaghfiru liman yasha wa yu'adhibu man yasha wa la ala kulli shay'in qadir.
Ọmọ bàbá.
Ẹja.
Àlàdé.
Ọmú mọ́ra.
Kódà mo láìkí rẹ̀, mo fẹ́ràn rẹ̀, mo jáǹtẹ̀.
Gbogbo àwọn nǹkan sàásùn wọn dìgbàdìgbà náà.
Nǹkan ṣe ní mọ̀ṣọ́ mọ́ wọ́n gbà tó ń gbó ṣe aṣọ lásán ló ṣe bó ń gbó.
Wo ni aṣọ lásán ló ṣe pọ̀ ń gbó? Sórí dákun bí ẹ ṣe jẹjà sandéènì bẹ́ẹ̀ kàn lẹ́yìn ó jẹjà àbùbù tán.
Ẹ jẹ́ ká mọ́ ọlọ́jọ́.
Ẹ ká máa lọ.
Èmi gan wọn.
Ìwọ kíni bàbá kíni ó ṣe nǹkan ọmọ tó ṣe.
Ìmọ̀.
Ìwọ ọmọ tó ṣe.
Mo ṣe bàbá.
Ọ̀dà sí. Ìwà tó rún rẹ̀ mọ̀ tì í ọ̀dà sí àbí.
Bàbá ẹ dákun.
Kíni hun tí mímọ gbogbo rẹ̀ bì wọ́n tó ń sunkún lẹ́ẹ̀kan àtọ́mi òjò jáde lójú rẹ̀ tí mò ń gbọ́ pé tó ń hu mẹ́wọ́ àbí wọ́n kọ́ ìyàwó láyìn.
Bàbá mi ni.
Sọ̀rọ̀ pé mọ̀ ni mọ̀ mọ̀ ọ́ kí ló dé tó ń láàmú mọ́ra ná ọwọ́ adọ́gbọ́n wá bí wọ́n bá tẹ̀sẹ̀ pé torí pé òní bọ́dì lọ́wọ́ ajẹ́ ọ̀sẹ̀ díẹ̀ jẹ́ àbò ta ni ta ló ń tigẹ̀ sí olùkó ṣe kúṣe ni kí ló ń bẹ̀rẹ̀ fún kémi náà wá ṣe èmi níbi àṣẹ níbi ìṣerú rẹ nǹkan kí n fún títí lóyún èmi ọ̀yà ìwọ lọ́jẹ̀rì máa jẹ́ mi nso kí wo kíni kí wo kíni kí ni àyà èmi ẹsẹ̀rú eléyìí.
Aládé, ìjókòó. Ilé mi náà ló ti wá mọ̀ yìí o. So wá rí i pé kò làkòsàgbé ni mí báyìí. Àmọ́ ibi tí ìfẹ́ bá wà lọ́nà máa wà.
Bẹ́ẹ̀ni, àsòótọ́ ni pé àgbọ̀n làgbé padà fi kórè oko.
Ìbá jẹ́ pé ẹ̀yin fakọ sí níjọ́ tí wọ́n tó wá bàjẹ́ ni.
Èmi ò gbàgbọ́ gbọ́dọ̀ lálẹ́ pọ̀mọ̀ tuntun ohun tí mo mọ̀ ni pé iṣẹ́ ayé lọ́rẹ̀ ìjà.
Ẹ mọ̀ gbà mí kẹ́ ẹ. Akànnì, ìwọ ò sí nílà ká ìdòrin kíkọ lọ báyìí. Sọ́ni ni ìwòsàn sí mọ́tò tó takú.
Ẹ máa wẹ̀ gbọ́n mi. Sẹ́yìn ò mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe ń kọrin o tí inspiration orin tèmi bá wọnú mọ́tò yóò bẹ̀rẹ̀ sí ní jó ni tí mọ́tò bá sì ti ń jó ti sẹ́nu ká mọ́ lọ lókù. Ṣé ẹ ti yẹ calculator? Ẹ wo bẹ́ẹ̀ dáadáa. Àgbàdá ti wà níbi tóun ti pa mí lọ́fún ti ń gbẹ mí.
Ọgbọ́n la fẹ́ ta báyìí o.
Ẹ mọ̀ pẹ̀lẹ́.
Ẹ dákun, kí lẹ̀ ń wá? Mo mọ̀ ní ìdìrànlọ́wọ́ yín ni.
Ẹ fẹ́ tọrọ owó ni.
Ọkọ̀ wa ló takú.
Ẹ jọ ṣé ìtẹ́ rí wa sáájọ tó
Ẹ dákun, nígbà ọkọ̀ yẹn wá takú. Kéńtì á ṣé láwa la bàjẹ́ ni.
Ní ìlẹ́yìn lẹ bàjẹ́, mo kàn fẹ́ kẹ́ ẹ bá mi tì wájú. Ẹ bá ti bá mi tì, ọwọ́ kan ní ó ṣiṣẹ́.
Ẹni wá wàhálà tí ó rí. Bóra ló kú mọ́tò yóò ẹ̀kan bàtúrà.
Kú mọ́tò yóò.
Wòye ṣe yín.
Ẹ jọ ẹ jọ.
Àfi tì í.
Ó tiẹ̀ da àti ẹ̀gbọ́n ti àwọn. Kí ló sẹ̀yìn? Ẹ̀yin dìde yín dọmọ mẹ́ta bí ẹbí rí mẹ́jọ ẹ̀kú làgàn.
Tó yà wẹ̀rẹ̀ ní Tó yẹ pé màmá pèlè ní kúkú.
sẹ́. Bí apá ajá.
Yóò pọ̀ ló sọ o.
Dìde yín dọmọ
Àkànní, à ń bi àwọn èèyàn kí wọ́n ràn wá lọ́wọ́ lórí ọkọ̀ tó takú. Ó tún bú wọn.
Sáwọn bíi wèrè wá ni.
Ọ̀rẹ́ mi fèmí lẹ̀.
Á ràn yín lọ́wọ́.
Jẹ́ n fèsì wọn.
Á ti ràn yín lọ́wọ́.
Jẹ́ n fèsì wọn. Orí yìí burú ni.
Ṣé ti yà wẹ̀rẹ̀ ìwà náà wọ́n Ọlọ́run ló ní orí rẹ̀.
Tó máa sunkún ni. Má sunkún mọ́.
Ẹ jẹ́ wo, ẹ jẹ́ kí n sọ ọ̀kan fún yín o. Ẹ wo ibi tá a lọ, ibi tí ó
Tó pàtàkì ní.
tó pàtàkì.
Àní tí dákun fẹ́ dé.
Àsọ̀kalẹ̀ ayọ̀. Àsọ̀kalẹ̀ ayọ̀.
Ẹ jẹ́ kí n wá sọ fún yín nǹkan tó lè dà wá dúró sí.
Owó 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 owó.
Ẹ yóò bá ti tó ẹja máa lọ.
Owó ọ̀dọ́ ọlọ́fọ̀ gbà
Tó lẹ́yìn ni.
Olú ọmọ.
Ẹ ya wèrè. Tẹ bá fún wa lówó gan-an tó ya wèrè tiẹ̀. Ẹ jẹ́ àlọ́ jàre.
Kí ló sọ?
Olórí ọ̀dọ́.
Ẹlẹ́sẹ̀ ọ̀dọ́.
Tọ́njọ́ lọ. Olú ẹ jẹ́ á bá wọn tì í.
Kí mi sí yìí nù? Tó ya wèrè.
Kí ló sọ?
Ìtì yìí.
Ká bá wọn tì í. Ẹ ti bá fún ọ ní kúkú lẹ́nu dídìrín burúkú.
Ẹ sáà mọ̀ wèmí.
Sẹrẹ́yìn náà. Ó bá dijọ́ mi, ẹni téèyàn bá fẹ́ mú, èyí ó máa tú ní pẹ̀lẹ́kùtù, àmọ́ ṣé tábà ti tì yóò ṣiṣẹ́.
Yóò ṣiṣẹ́.
Ẹ jẹ́ bá yín tì.
Ẹ sì yà rẹ̀. Ebe èèyàn rè ẹ̀yin wá ń bá wèrè dán mẹ́ ń bá wèrè.
Sábà kọ́kọ́kọ́kọ́kọ́ ti kọ̀ fún mi jọ. Ṣé àwọn méjì ò lè ti sá?
Ẹ gbé dáadáa, gbé dáadáa, gbé dáadáa.
Ẹ jẹ́ ẹ kó jẹ kíkó. Ẹ ṣe o. Ṣé àbí ká ẹ lọ́rọ̀ yìí?
Ẹgbẹ́ mi àdúpẹ́ o.
Ẹ ṣe o. Ọlọ́run ní gàdé.
Ẹ ṣé o. Yóò yẹ yín o. Àbẹ̀ ṣe ká tó yà.
A kò máa yọ
Ìfábọ́sí tèmi gan ọba burú jù.
Ṣùgbọ́n ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín. Dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ káàbọ̀.
Aládé, tí ẹ dúró káàzùn pé báyà mi ìpàdé ẹ ní ọjọ́ yẹn, ibo gan ló ń lọ, ibo gan ló fẹ́ sùn?
Èmi sábà pé ìkásẹ̀ lé ẹsẹ̀ ẹ̀dá ẹ orí ló kúkú mọ ibi tí ń lọ, mo sì mọ̀ pé ibi rere lórí padà sí gbogbo wa dé. Mo ní gbìyànjú kí n kúrò ní abúlé wa ni kémi náà ò fò sókè kí n lè bá ara já ọ̀la.
Ìbá pípọ̀ wa, Elédùà yóò jẹ́ kó bára mu. Ẹ sí wàá bá mi bá sí ẹ dá nǹkan.
Ẹ ṣe tàwọn aṣọ.
Torí ẹ tiẹ̀ mo fi lọ rà.
Ẹ ṣe tàwọn aṣọ tẹ ẹ kó sí mi láàyè.
Àwọn aṣọ tí mo ti lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ lélẹ́yìn o. Àsìkò tó dọ́dọ̀ mi ọlọ́run jẹ́ kó máa rán mi dáadáa.
Èyí ò mú náà ní àná.
Ó mú ní à.
Wọ́n ṣàlejò pé owó wa owó yẹn tó wà kó fún mi, èmi á lọ síbẹ̀, máa lọ gẹ̀tẹ̀.
Ṣé o mọ̀ pé mo ti gbàgbé nǹkan tí mo ní mo fẹ́ sọ fún ṣá? A máa lọ sábúlé.
Mo ń gbọ́ lọ síbo.
À ń lọ sábúlé wa náà, abúlé Ayédáadé.
Ẹ̀ẹ́.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣoré ní bọ̀bọ̀ kan nígbà tá a kéré náà, àtijọ́ ṣọmọ normal normal náà àtijọ́ ń ṣeré ńgbà yẹn. Àfi bó dẹ̀ ṣe yóò mọ̀ gbà tẹ́mi dẹ̀ ti wá síbi àtàwọn parents mi ti kú ti wá síbi. Àfi bẹ́ẹ̀ ni ọjọ́ mẹ́ta mo bá rí kọ́ọ̀lẹ̀ ló bá lóun fẹ́ rí new relationship wa, mo ní ah ah, kí ló fẹ́ ṣẹlẹ̀? Bọ̀ǹkan tó dùn mọ́ mi nínú jù bẹ́ẹ̀ ni pé rí ẹ̀ wà ń bẹ̀.
Ṣé gbogbo ẹjọ́ tó fẹ́ rò fún mi ni tó tún wá dá mi dúró pẹ̀lú àdúró ẹjọ́ tá ti ronú lé látàárọ̀?
Ṣó mọ̀ bàbá ẹ̀ ló ko kòkó, bàbá ẹ̀ ló ko ṣu, in fact kò sí nǹkan tí bàbá ẹ̀ ò ní ilé wọn nínú abúlé yẹn ṣá. Orí ẹ̀ máa
Adépò ti di ìyàwó ará oko nìyẹn, ẹnu kí ní ọ̀rẹ́ o, iṣu dà o, ẹ̀gẹ́ dà o, gàrí dà o, nǹkan gbogbo ẹ̀ ṣáà máa kó wá.
Nǹkan ti padà ṣe. Báwo lè ṣe máa sọ pé mo máa dìyàwó ara abúlé?
Ẹ̀ Ṣé ẹ kò lè wọ́n sì wọ́n bá ti wà ó ti ẹ̀dá á jẹ́ pé owó yà máa fi sáré.
Aláfẹ́ lọ gbé mọ́ra.
Ṣé ẹ gbàgbé pé Mo dẹ̀ ti sọ fún yín pé UK ni mo ti máa lọ ṣe lọ́dọ̀ mọ̀mísí cause mo fẹ́ kó kí tọdún yìí special.
Ìyẹn náà wà okay, but daddy, when it's my turn, I don't want to hear baby of the house. Èmi Olúwagbémisọ́lá, I'm marking my birthday in the UK too.
It's alright, kò sí problem, but ẹ má kánjú. Ṣé rí ọmọ eléégún kó má wulẹ̀ kánjú à ń dọwọ́ bojú. Torí pé tọdún bá dé, àtọjú àtara lẹ̀kú máa bò.
Ẹ̀kú.
Ẹ ẹ ẹ̀kú.
Eégún bíi ti báwo, daddy?
I don't understand you any longer, Dad.
Daddy, ẹ fọ́ sí wẹ́wẹ́ now, I can't understand you.
What's the meaning of ẹ̀kú eégún?
Okay. Nítorí mo tọ́ra sọ fún yín ni wípé màmá yín ló wà ní UK lẹ́fi sọ wípé ẹ fẹ́ lọ ṣe birthday ní UK. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Màmá yín tó ń wù yín kẹ́ ẹ máa rí yẹn, ẹ sì máa rí tó fẹ́ máa sun yín tó bá yá, because ẹ̀yin méjèèjì lẹ máa lọ sílé ọkọ yín. Tẹ́ ẹ bá dẹ̀ ti lọ, tẹ́ ẹ bá bímọ, màmá yín ló máa wá láti wá sí ọlọ́jọ̀jọ̀ ọmọ. Ìgbà yẹn wá rí dáadáa, ìtumọ̀ ẹ̀ ní pé Kẹ́ má wulẹ̀ kanjú à ń dọwọ́ bojú, torí tó bá yá, ẹ̀kú eégún tẹ̀wọ́ yẹn, àtọjú àtara ló máa bò. No, meanwhile, maybe your passport is still there.
Ẹ káàárọ̀ lẹ́yìn o.
Ọ̀dà Àlàdé, ẹ káàárọ̀.
Jíkẹ́jíkẹ́.
Àǹtí mi náà ti ń retí yẹn ní máa ń pè wọ́n.
Yóò dà fọ ọ sì àwọn yìí.
Àǹtí mi.
Orí mi àbúrò, orí mi àbúrò.
Ọ̀dà Àlàdé, ẹ ti ń bọ̀, ẹ jókòó. Ọ̀dà Àlàdé, ẹ káàárọ̀.
Àjíkẹ́jíkẹ́.
Ọ̀dà Àlàdé. Ẹ rọra.
Àǹtí rẹ pé ó lóun bọ̀ pé kí ìjáde náà ni ó lóun fẹ́ bẹ́ẹ̀ mi ṣẹ́kù.
Àǹtí mi fẹ́ bẹ́yìn sẹ́. Iṣẹ́ wo ni fẹ́ bẹ́yìn tèmi ò lè bẹ̀yìn? Ẹ.
Àjíkẹ́ o.
Ọ̀dà Àlàdé, ẹ rọra.
Àjíkẹ́.
Ẹ ǹlẹ́.
Ọmọlẹ́wà.
Dákun, kí ló ń kórí ibú ṣe ń bẹ̀ o? Sórí rẹ̀ ò burú, ó sì wọlé lọ.
Èwo gan tí ẹ wà nítorí ibú báyìí, sẹ́yìn nìkan ni tó dá wù mí.
Orí rẹ̀ ló burú, olórí ibú, ó ṣekúṣe.
Ọmọ tó yàrá.
Ọmọlẹ́wà.
Aládé, má bínú sí mi.
Àbúrò rẹ ni. Pẹ̀lẹ́kùtù lè ń bọ́ mi kì í sọ̀rọ̀ jàre.
Aládé, jẹ́ àfi tiẹ̀ lẹ̀, mo fẹ́ bí ọ̀sẹ̀ kan.
Iṣẹ́ wo lọ́bẹ̀ mi máa jẹ́?
Mo sì mọ̀ pé ọba ń ṣe. Wo ní tí mo mọ̀ tí ìsìlẹ̀ kí lọ́ọ́ jẹ náà àkọ́kọ́ nù.
Ilé balẹ̀ mo wà, kò sí tẹ́ gbé fún mi tí ní jẹ́, kódà bọ́ gbóyè àgbọ̀nrín fún mi ń wo.
Wo ìwà ní fún ọ lágbọ̀nrín, ní tí fún ọ jágbọ̀nrín lọ, wo mò ń bọ̀.
Nígbà mo kulẹ̀ ti sùn tí mo ti jí tí n ti jí rí Àkànní, mo ti mọ̀ pé nǹkan rere ni màá rí lónìí.
Aládé ládé, ó ní ẹrù rèé, ń gba ẹrù rèé wo ìbọn gbàgbà ó gbé ẹsẹ̀.
Èmi àti
Aládé ládé, ǹlẹ́ mọ̀ jẹ mọ̀ jẹ wọ́n ló ní wọ́n ló ní gbogbo ẹ̀ àwọn ní mọ̀ jẹ.
dídí ndé kọ́ yìí, ìwú jẹ́
Èmi náà jẹ.
ẹsẹ̀
Sọ́ọ̀rì nínú gbogbo ẹ̀ pátápátá ìtẹ́mi ọ̀jẹ̀ ìwọ ló lè yọ fún Àlàdé.
ewu ni yòókù dédé ndé
Ọ̀rẹ́ mi ọ̀nà
adìẹ ni báwọn ǹjẹ́
mọ̀ jẹ mọ̀ jẹ mọ̀ jẹ. Ara rẹ̀
Àǹtí mi wọ́n pè yín o.
sórí rí òburú. Mọ̀lẹ́wà. Lórí ibú lọmọ yìí. Ìyá mi lórí ibú mọ̀ lọmọ yìí kọ́ ibú lọ kó pọ̀ lọ. Aládé dákun mọ̀ ń bọ̀.
lọ́ba yà mẹ́rẹ̀.
Ẹgbẹ́ mi wá dé o. Ẹgbẹ́ mi dé o. Ẹgbẹ́ mi o. Ẹgbẹ́ mi ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Àwọn àlejò yìí rè. Àwọn àlejò rè.
Ẹ kọ́ àbò.
Ẹgbẹ́ mi tẹ́ kó wọlé mi.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Èmi Debbie, èmi olówó tabua torí èlò 3 million. Ẹ fẹ́ gbé lọ́ọ̀yà, ẹ fẹ́ gbádájọ́, ẹ fẹ́ gbọ́lọ́pàá. Ìbà akọ́dá ayé, ìbà ìsìdá ọ̀run, ìbà tí ọjọ́, ìbà tí wọ̀ ọ̀run, ìbà àràbáwò di Ọ̀yọ́ mẹ́gbọ̀n làwọ̀rẹ́ mọ tẹ̀dúmọ́lá wo làrẹ́ ẹni mi àwọlé ọya, ìbà alájà tó wọ̀ gbòòrò àjòkòtẹ̀ tó àgbàgbà kíndìnrín awo lókun ẹ̀sìn sáwọ́ lẹ́dùnmọ́ rẹ̀. Dẹ́bì káàbò kó mú ọ gbogbo bí kí tó bá wà báyìí, o ò gbọ́dọ̀ fi ọ̀rọ̀ mi lọ ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ni, a kì í fi ọ̀rọ̀ kókó a fi lọ igi o, a kì í fi ọ̀rọ̀ òrìṣà a kì í fi lọ ìgbín.
O gbọ́dọ̀ fi ọ̀rọ̀ mi, o gbọ́dọ̀ fi lọ ẹnikẹ́ni. Mo jáwé ìgbàgbé, o gbọ́dọ̀ fi lọ ẹnikẹ́ni. Máa gbówó náà bọ̀ níwájú èmi olówó tabua. Tó bá ti gbé lé mi lọ́wọ́, wọ́n fi lọ ẹnikẹ́ni o. Bẹ́ẹ̀ ni kò rí. Èyí tí mo wí lé ní kò di àṣẹ, torí àtàyẹsẹ orúkọ àṣẹ, àdàgbàsókè orúkọ èpè, àjàkálẹ̀ orúkọ àṣàṣì. Bọ́mọdé bá mọ́sẹ̀ dáná lọ́sẹ̀ ní bàbá mọ́sẹ̀ dáná lọ́sẹ̀ ni, torí sẹ́sẹ́ ẹ̀fún lọ́ máa ń gbé àṣẹ dé ìṣubú bá. Bẹ́ẹ̀ ni kò rí o.
Ṣé ìgbà mi yá lè rí mi àbí? Ẹ ọ́ gbọ́mọ bẹ́ẹ̀lẹ̀ tàyà. Ṣé ẹ lè sí àbí báyìí sí i? Ẹ sílẹ̀kùn jọ. Sí ọ, ẹ bọ́ ta. Ẹ dákun o. Olóòótọ́ bu àbí kí náà ń pè yín? Ṣé ẹ lẹ́ẹ̀mọ́ ni? Ẹ lẹ́ẹ̀mọ́, ẹ lẹ́ẹ̀mọ́ ọmọ àbúrò bàbá mi. Odidi ọmọ baálẹ̀ lùlù ẹ̀ wá gbà. Bẹ́ẹ̀ kì í jẹ́ mú gbọ́ mọ̀ ń gbọ́ kí ló náà ṣe fún ọ.
Olówó tábà bí náà ti ń porúkọ ẹ̀.
Ọkọ wọn náà
I gave you ₦3 million. Mo ní kí n ṣe transfer, ó ní kò need. Mo ní kí n pe lọ́ọ̀yà mi, ó ní rárá. Ó gbóyè lọ́wọ́ mi cashly ni.
Jọ̀wọ́ bínú o, bẹ́ẹ̀ni sóun fún ọ lẹ́pẹ̀ ní. Bó ti àjẹpè náà ni bí ó ṣe pè ní àrọ́ ti rọ̀ mọ́, àrọ́ ti rọ̀ mọ́.
Ẹ̀sìn mà ṣe mí o.
Èmi olówó tabua.
Àwọn ta ni ọ́?
Tó bá wá rú yín lójú, ẹ jẹ́ ká pàdé ní òrìṣà.
Ó ti tán. Bẹ́ẹ̀kì ó ti tán sọ́ọ́rí, ọ̀sánúwò ní parọ́ o. Àsìkò ẹ̀sìn wọn ti tó ní bó ti wá. Sọ́wọ́jọ́ tó sùn yìí, òjò ẹ̀sìn wọn ni yóò sì rọ̀ pa yín náà ní.
Ṣé òṣàlù yìí?
Dúró.
Ó máa mọ lóòótọ́ àtọ́nú àwọn méjèèjì.
Bẹ́ẹ̀ ni.
Fine, òòṣà yẹn gan la máa ti lọ búra.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Wo wàá lọ sẹ́wọ̀n ẹ̀, I will jail you for this.
Kò sí ẹ̀rí lẹ́wọ̀n túbú ni yóò kù.
Wàá lọ sí ẹ̀wọ̀n ẹ̀.
Ọláyínká, mo rán búrẹ́dì ọ̀nà gba igi lọ́wọ́ ilé èèyàn bá yẹn rugi wálé.
Mi ì bá yàn rẹ rú.
Tí mo ní ọba ra búrẹ́dì kí mi jẹ ẹlẹ́rìn dòdò tí mo mú yìí.
Èmi ò mọ̀ pé búrẹ́dì rẹ ní kí èmi rò pé igi ni.
Ó mọ̀ sí mi ọ̀jẹ̀ lè ó sú, ó wá sí bí ọmọ tí ń jẹ́ rú sórí páyé ẹ̀ ti yòrò kọjá àlàjì. Ra búrẹ́dì òun lọ rẹrù ogi, ṣé mo fẹ́ ṣènáwó ni? Ẹ Ọlọ́run mú.
Ó bá mi o, bá mi o, bá mi o.
Wá tẹ̀lé òpònú àbúrò rẹ lọ. Mo ní ọba ra búrẹ́dì kí n fi mu ẹlẹ́rìn dòdò tí mo gbé lọ yìí lọ́lọ́ ra ẹrù igi wá fún mi. Ó yá tẹ̀lé lọ́dọ̀ ibi tó ṣe ra gi o. Kó pé mo sọ pé búrẹ́dì mo rán o, n ò sì náwó n ọ̀rẹ́ ru igi o ti gbọ́. Gbẹ́rù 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 gbẹ́rù. Ẹ má jẹ́gẹ́ ọyọ sọnù o. Wá Ọlọ́run mú. Tó èwo rọ́bà tó tún fà yọ. Ẹ ṣé ọkọ̀ gidi ló rò pé ń pè ọ́ pẹ̀lú tàǹtà rọ́bà ni mo sọ lọ́lọ́run mú, wọ́n ń pè ọ́ tàǹtà rọ́bà nù rẹ̀ náà sí inú. Wo èyí tí mo ní ọ bá mi ṣe ni ọba mi ṣe búrẹ́dì mo ní ọba ń gbà wá o. Mọ́ lọ́tà yóò yà rọ́bà o.
Bá mi, bí wọn bá dó padà fún mi o, kó bá wọn o.
Lọ́ba dàn wo wọ́n lọ́tà yóò yà rọ́bà.
Ẹ ò bá mi wà ìjọba padà yín ta ń rọ́bà ni o.
Ọ̀tà rọ́bà. Àjẹ́ pé fúnra ẹ lọ fọwọ́ ara ẹ fàdá dúró fúnra rẹ̀ ọ̀tà arúgbó rọ́bà.
Ẹ ti ta mọ́tò ní ìsìn tẹ́ ẹ sì kówó fún un. Òun látàrí irọ́ tó pa fún yín pé tó ń bá dé gbòòrò òun ó bá yín gbálé, òun ó sì bá yín gba ṣọ́ọ̀bù tẹ́ fi máa tajà. Àdálẹ́ wa sọnù yìí. Àbọ̀ rẹ̀ sí ní oṣù yìí.
Ó tiẹ̀ wá mọ nǹkan tó ń dùn mí jù. Gbogbo owó tí mo ní pátá ni mo kó mọ́ owó mọ́tò tí mo tà tí mo kó fún un.
Ẹ bọ̀dá rẹ̀, ẹ wá dàkún nígbà tí ẹ̀gbọ́n mi wá kó ònù kẹ̀kẹ́ ní sí. Bó láti fẹ́ rówó yọ.
Èmi ṣe wá tún wo kinní kan, mo sì ń dábọ́ fún yín gbà náà o, àmọ́ ó dàbí ẹni pé ìfẹ́ kẹ́ ẹ fẹ́ tàbí mò ń lẹ́yìn náà lẹ́yìn rẹ̀.
Gbogbo tọ́lọ́run bá ti ní yóò ṣẹlẹ̀, kò sọgbọ́n tẹ̀sí àbá fẹ́ ta sí i.
Ọ̀rọ̀ mi ò sì yé yín dáadáa ni o, pé ọmọbìnrin yìí ẹ ṣọ́ra fún, àmọ́ nǹkan kan dé mi lójú o, ẹ̀rẹ́ ni ó kú àtẹni ó nù, wọ́n padà pàdé ara wọn jọ kan.
Gbogbo ibi tí mo lè wá sí pátá ni mo ti dé mi ìbá ń bẹ.
Mo sì tún pe sẹ́ẹ̀tì ẹ̀, kò píìkì ẹ̀.
Ọlọ́run ó sì ń rí fún yín.
Gíní bọ̀dá náà ní sọ tí ó dùn ẹ gbà mí. Ògùn yóò ṣẹ̀kọ̀nà nílò ọlọ́ọ̀kan ẹ̀ ní rí. Gíní yìí tó yẹ pé owó ti wà nù kànga, ẹ dákun sáyẹn lè wà nù kànga lọ́rẹ̀ gbowó. Bọ́ọ̀ ní báwa bẹ́ẹ̀ tó bá pa yín jẹ ẹ kì í sì sẹ́bi wọn. Kì í sẹ́bi ní wípé tí mo kébé sẹ́bi ẹ̀kọ́ mi wíwá.
Tí n bá gba ojú ẹ, ó sì mọ lálàrí àwọn àlùjọ̀nù.
Ọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀ awẹ́wàjáre.
Mo ti gbọ́ agídí náà ni Ọlọ́run jẹ́ rí o. Kò lè dáhùn tí mo kẹ́, kò lè yá tí mo kẹ́, kì í sì sẹ́bi rẹ̀ bí yìí ni. It's not the fault ẹ̀yin ni ẹ̀yin náà bá.
Olúwa mi o, ẹ rọra. Àtàrọ̀ lọmọ yìí ti ké. Bí òòrùn ṣe ń rẹ̀ bẹ́ẹ̀ ni ké, ọ̀rọ̀ rẹ̀ bí wẹ́dà ni. Bójú ṣe wá rò báyìí, wẹ́dà change ni. Ìrora ọmọ eléyìí.
Ee, àtẹ̀kùn iná. Ó sú mi o.
Princess, why now? Why you crying all the time? Fún yìí náà ni.
Let me carry her.
Kó o máa ṣe bí solar telecom.
What happened to you now? Hope you are good. Look at me. Hope you are good. Are you sure? Okay, let's go inside.
Bullshit.
Àkómọ̀ bẹ́yẹ ẹlẹgbẹ́ ọmọ ni. Ó sì máa ké ni yóò máa ràn fún wo.
Wọ́n dá lóhùn ọ̀gá sóògùn owó ni ọ̀rí gbogbo àrà tọ́gà ń dá ni ọ̀dọ́gà ló ń jarí.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù.
Olúwa gbàdúrà fún ọmọ rẹ.
Àmín Jésù.
Ìdánwò tó fẹ́ ṣe jẹ́ kó yege.
Àmín Jésù.
Jésù jẹ́ kó yege.
Àmín Jésù.
Mo fà á lé ọ lọ́wọ́. Èsì ìdánwò ayọ̀ ni kò jẹ́ kó rí gbà.
Àmín Jésù.
Jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Kó ṣẹ bẹ́ẹ̀. Ní orúkọ Jésù la gbàdúrà.
Àmín Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ah, Honorable.
Pastor.
Ẹ káàbọ̀ wo àdúrà rẹ ti gbà. Àwọn èèyàn lọ́ọ̀ lọ wọlé. Sọ fún mọ́mí yìí pé mo ní àdúrà rẹ ti gbà. Màmá kàn sí wọn sógbọ́.
Okay, sir.
Alright, kó bá mi kí wọn.
Yes, sir.
Honorable. Ẹ káàbọ̀. Ẹ kú ìjókòó. Daddy ti call mi láti London. Wọ́n dẹ̀ ti explain situation of things fún mi.
Okay.
And mo promise yín pé a máa gbàdúrà, a dẹ̀ máa gbàwẹ̀. Nípasẹ̀ eléyìí, ohun gbogbo ṣíṣe ni níwájú Olúwa.
All right.
And àwẹ̀ tá a máa gbà 21 days ni. But final prayer tá a máa ṣe, ilé ọ̀dọ̀ yín láti máa ṣe. Ẹ dẹ̀ make sure pé ẹ máa ṣètọrẹ àánú because nínú eléyìí, ó máa ń màdúrà gbà, ó dẹ̀ máa ń mú ṣẹ́gun wáyé. Ó dá mi lójú pé ohun rere ni Jésù máa ṣe fún wa.
Àmín o. So ó ní contract tí mò ń lé. Kò dẹ́ kí ṣe mi nìkan mò ń lé contract yẹn, á pọ̀ lẹ́nu contract yẹn. And this contract is contain each of money tó yẹ pé owó tó tí ẹ̀yin gan bá rí tó bá bọ́ sí i, láì bí máa tún change báyìí lọ.
Okay.
So inú mi á dùn tẹ́ bá lè bá mi bẹ̀ Jésù kó jẹ́ kí contract yẹn bọ́ sí i, because owó yẹn owó tó yẹ pé owó ńlá ni, àbí báwo ni díẹ̀. So mo dẹ̀ gbàgbọ́ pé tí wọ́n fi ní kí wọ́n sọ́dọ̀ yín pastor, àdúrà mi máa gbà ní àtìpàṣẹ yín.
Jésù á jẹ́ kó bọ́ sí i. Ẹ mọ̀ mo sọ fún yín, daddy ti wọ́n ti explain everything fún mi. So àwọn náà dẹ̀ máa bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí ẹ̀ nípa àdúrà àti àwẹ̀. Ohun gbogbo ṣíṣe ni níwájú Olúwa. Ẹ fọkàn balẹ̀, ṣẹ gbọ́.
Pastor.
Yes, madam.
Ṣé mo mọ mi yẹn?
Okay.
Ẹ wo, nǹkan tó máa ń ṣe máa ń dùn mí, ọ̀rẹ́ máa ń bọ́dà mi gan. Tó bá wà báyìí, ó lè sunkún fún 3 hours.
3 hours?
Bẹ́ẹ̀ ni, pastor.
Ah, why? Kí ló dé tẹ́yìn náà fi máa ń nà án?
Àṣe màmá na ọmọ wa, a kì í nà. In fact, pastor, ó ti sún ask me dua. Ẹkún yẹn ó ti fẹ́ fi lé ọmọ yẹn lọ, kò dẹ̀ gbọ́dọ̀ lọ. Ẹkún yẹn ti pọ̀ jù.
I see. But ẹ má worry.
A máa fàdúrà jagun fún yín.
Lórí ẹkún yẹn náà, àdúrà fún Jésù.
Ó rọrùn níwájú Jésù. Ẹ kúnlẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Sọ ti ẹ̀rí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ ó ti sú Dẹ́bì gan-an. Bí ìbá wa ṣe pé nǹkan kan bẹ́ẹ̀ náà títí pé yàn fi nǹkan gba nǹkan lọ́wọ́ èèyàn, kéèyàn sì kàdúrú owó tábúà, kéèyàn sì gbé fún yàn, èyí téèyàn fi ṣèdúró kò sí mẹ́ lọ́yà sí ìsì rẹ̀ gan kò mú rẹ́bẹ̀ mọ̀ sú mi o.
Ọmọlẹ́wà, gbogbo ìgbà tí mo bá ti rántí ọ̀rọ̀ tó ń sọ yìí, orí a máa fọ́ mi, bẹ́ẹ̀ lómi inú ńlá sì máa kọ́ mi. Àmọ́ ìwòye kan lèmi kàn wò ó, ó dàbí ẹni pé nǹkan kan ń fi olówó tabua lọ́kàn balẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ di òòṣà. Ẹ̀ ní tó jẹ́ wí bẹ́ẹ̀ rèé o. Ìwọ ló jó yé mi pé gbà tí wà àti Dẹ́bì tẹ́ pàdé rẹ̀ lójú ọ̀nà, tẹ́ pariwo lé lórí tán, fúnra lára rẹ̀ gan-an ló ní kẹ́ ẹ máa pàdé òun di òòṣà. Ẹni ó sì kówó fún yẹn sí kò wà nígbà pé òun kówó fún yẹn ni. Bẹ́ẹ̀ ẹni tí sì tún wá ń lérí náà, nǹkan kan fi lọ́kàn balẹ̀. Ó dá mi lójú pé nǹkan kan fi olówó tabua lọ́kàn balẹ̀ pẹ̀lú ju òòṣà.
Dákun, kò sí nǹkan kan tí ń fi lọ́kàn balẹ̀ sọ̀rọ̀ sàlùwà ẹ̀ kì í parọ́ ìlú Ayédáadé wa ẹ̀ ẹlẹ́sìn ni ẹlẹ́sìn bí ó jọ ó fẹ́ ṣẹ̀sìn rẹ̀ bí ti máa ń ṣe ni, kò sí nǹkan kan sọ́ọ́ni bó ti wà sọ́jọ́ tó sùn yìí ojú ẹ̀sìn rẹ̀ ni yóò sì rò pa náà ni sọ ti gbọ́ kọ́ wa sábùjá kan báyìí lọ́rùn ọ̀pẹ fún un.
Ọmọlẹ́wà, má bá wọn dásà pé kò sí Àbújá kankan lọ́rùn ọ̀pẹ mọ́. Wò mí, ibi ọ̀pẹ ìlà tí ń rẹ́mu òun sì funfun ni. Bákan náà ibi ọ̀pẹ mọ̀lá tí ń rí epo tó ń lọ pupa. Àjẹpá Àbújá ó wà lọ́rùn ọ̀pẹ. Wò mí, Àbújá kan wà lọ́rùn ọ̀pẹ olówó tabua pẹ̀lú di òòṣà.
Gbò kọ sábùjá kan báyìí lọ́rùn ọ̀pẹ fún un.
Sàbújá ọgbọ́n àmọ́ ìjọba lọ́ngbà mi. Bábújá wà lọ́rùn ọ̀pẹ bí ó sì lọ́rùn ọ̀pẹ, Ọlọ́run kan àmọ́ sí.
Ẹnu ẹ̀ làbà.
Owó done dey, I say good done dey, bros my life don change. I say kudi don dey, plenty dollars don dey, dollars don dey, so cheese don dey. Ọdún yìí lásán, kò má ní lọ lásán, hustling, struggling, bros no be lásán. Feel the songs for your sons, for Nigeria they say we on the back, but it's more we can never for me, living let me happy. I got my good country, can I go back at it? Even for my area, lady love to talk about money. Money, what about the money? And I'm gonna show you that we got this plenty money.
Ẹ káàbọ̀. Ọ̀gá ọmọ ìyá.
Ẹ bàbá.
Ẹ káàbọ̀.
Bàbá, ẹ kúlé.
Ẹ kúrin, ẹ káàbọ̀, ẹ ra mọ́mì, ẹ kẹ̀lẹ́. Ọ̀yà yín ogósì ló tiẹ̀ mú yín. Ọkọ̀ ilé ogósì ló tiẹ̀ lé mú ná. Lórí ọ̀gá lẹ̀ yọ ọmọ fò.
Bàbá, bọ́ tó yẹ kó yé yín pé mọ́tò kì í fò, plane ló máa ń fò lókè.
Àbí?
Bó sì ká tó tí ọ̀bẹ ìfọ̀ ọgọ́rùn-ún kò sí ní máa fò.
Mo ti gbọ́ tí yín tẹ̀ bá gbà tèmi. Mo ti gbọ́.
Wọ́n má bínú sí wọn. Ọwọ́ wọn ò lè ṣiṣẹ́ kẹ́nu má sọ̀rọ̀.
Ẹ máa gbọ́ bọ́ mi. Ọlọ́run jẹ́nu tèmi ó dúró ìmọ̀ sọ̀rọ̀ ni. Kíkiní mi abẹ́gun ó yá kú gan ọ̀sán ju kẹ́nu mi ó kú lọ. Ẹ ọ̀gá.
Bàbá, ṣé mọ nǹkan tẹ́ sọ?
Mọ́ mọ́.
Kí lẹ sọ?
Mo ní kíkiní ó kú gan ọ̀sán ju kẹ́nu ó kú lọ.
Kí ni ṣe máa kú torí ìtọ́ lọ́hùn?
Ẹ ò fi ẹ tẹ́lẹ̀ bá kú nǹkan mẹ́wàá sí i.
Ó dà, mo ti gbọ́.
Ẹnu lọ́ba fi pàṣẹ.
Ó tó bẹ́ẹ̀ ná lẹ́yìn ọmọ 12.
Ẹ bá gbọ́ gà ọmọ abala bíi mo bí ń èbí ti bí.
Jaguar yẹn kan.
Ọ̀dọ̀ mẹkáníìkì náà ló wà. Mo ti sọ fún ẹ, má bínú. Ẹ wo olóburúkú mẹkáníìkì.
Lọ́jọ́ òní mo gbé mọ́tò jáde lójú ẹ̀ rí. Àti táìmù ti gbé jáde last.
Mo mọ̀ tí mo ṣe sáré inú ilé náà ni. Ẹ má bínú sà, ẹ má bínú.
Kí àyẹn kọ́? Mo ní kò fọ̀
Car wash, ọ̀dọ̀ car wash ló wà.
Mo rò pé o ti wọ wèrè. Gẹ́gẹ́
Òun náà mo fẹ́ sáré pọ̀, òun náà mo fẹ́ sáré pọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Àwọn jáde jáde ẹ
Ẹ má bínú.
Wọn lẹ́kọ̀ọ́ rárá. Ta ló fi sẹ́ẹ̀kì síbi? Wọ́n kọ́ ta ni?
Èmi kọ́ sà.
Olúwa mi o, Olúwa mi, kí ló ṣẹlẹ̀ o?
Kí lè ta ló ju sí mọ́tò?
Ah, Olúwa mi, ìmọ̀ nǹkan kan parẹ́ o.
Ìwọ mọ̀ nǹkan
Èmi kẹ̀, mo ṣẹ̀ṣẹ̀ dé ni, mo ṣẹ̀ṣẹ̀ Èmi ṣẹ̀ṣẹ̀ dé ni.
Májíá. Májíá. Májíá.
Ẹ mà já, kí ló ṣẹlẹ̀?
Kò sẹ́ẹ̀kì. Ta ló fi sínú mọ́tò?
Check. Check báwo mi ò rí.
Mo máa tẹ́wọ́ nìyẹn.
Báwo ló ṣe débẹ̀?
Dúró tún bí mi. Ṣé ilé kọ́ ló wà ní?
Kò yé mi ni.
Sọ fún mo sọ fún ẹ. Àbájọ tí ó ṣàfihàn mi. Wèrè kẹta ẹ̀dá. Kò dá sí. Báwo ló ti ṣe dé ní mọ́tò?
Sá. Ọ̀gá. Olúwa mi, mọ bó ṣe débẹ̀.
O mọ̀ ó ṣe débẹ̀.
Mi mọ bó ṣe débẹ̀.
Ta ló bá yín sẹ́ńbí? Ta ló wà ń bí?
Olúwa mi, ọmọ àlàdé yẹn ni mo rí pé ó kàn rìn kiri agbègbè yìí.
Ó sọ fún gbàdá àlàdé wá bí?
Olúwa mi, ilé sọ yìí mọ̀ pé sẹ́bí ló wá ṣe.
Ìwọ wá mi.
Olúwa mi o.
Sọ fún mi kó wá bí?
Olúwa mi o.
Má lọ. Àlàdé yẹn ká títà ìlọ́jọ́ òní yẹn. Ọ̀gá lọ́jọ́ wo?
Iṣẹ́ òní náà.
Ẹ tún sẹ́yìn máa ń dùn ọ́ sí.
My dear, kí ló dé? Ah, ẹ bàbá ti jèbù rẹ̀.
Ṣé wọn náà orí kan tó ṣẹlẹ̀ ni?
Ikú yẹn ò rí èyí.
Tí ó bá nídìí obìnrin jẹ́ kúmọ́lú.
Ibo la fẹ́ ti eléyìí sí báyìí?
Sí wọn fẹ́ gbàgbọ́dọ̀ oníkí bá bínú. Ẹni tó rí mọ̀ pé èèyàn rìn káàkiri ilé tó sì mọ̀ pé àwọn ẹni ọ̀tá wa ni wọ́n jẹ́. Kọjá lọ sókè kókó ẹ̀dá kúrò. Mo ní kó wọlé lọ. Ìfúnra lóògùn àgbà o.
Jésù mi o, Jésù mi o. Ah, oúnjẹ wo ni mo jẹ tí mo fi sùn báyìí gbàjì? Jésù dáríjì mi, Jésù, Jésù dáríjì mi, dáríjì mi Jésù. Ah, sá ọ̀nà bíbù.
Ẹ kú àìsùn.
Ẹ jọ̀ọ́ má bínú sá.
Ẹ ní sùúrù, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ yín? Mo wá síbí báyìí nǹkan bíi 3 a.m. lóru. In fact, mo rí tẹ̀ ń gbàdúrà kíkankíkan. Inú mi dẹ̀ dùn. But the only thing is that ní àárọ̀ bí mo ṣe ń jí ni mo gba message pé contract tí mo ti expect yẹn ti bọ́ sí. You understand? So inú mi tún wá dùn pé adé ẹ ti ẹ̀ súnmọ́ Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run gidi. So the only thing is that ẹ lọ wẹ̀ tó ti yẹn kí ẹ tó máa lọ, ẹ ní láti jẹun, ẹ ní láti dùn yín nínú.
Ká dúpẹ́ lọ́wọ́ Jésù.
Mo máa dùn yín lọ sílé lè ní.
Àṣeun, Jésù ṣeun. Ká dúpẹ́ fún Olúwa. Jésù ṣeun. Jésù ṣeun. Ẹ gbà mí. Lẹ́yìn tí mo sùn nígbà yìí, tí mo ṣe jí nísinsìnyí, wọ́n á ní mo gbàdúrà kíkankíkan. Wọ́n bí mi lórí.
Ẹhẹ́n, Aládé, báwo ló ṣe mọ̀ pé gàrí tán gbé fún mi kí n gbé fẹ́ nìkan lẹ́kọ̀ọ́ pé olówó ta bá ti fi ṣẹ́ẹ̀kì 3 million sínú ẹ̀?
Debbie, ní sẹ́ wò mọ̀ pé ọgbọ́n ju agbára lọ ni. Èmi kàn wò yí pé gbogbo bí olówó tabua bó ṣe máa ń wí ní gbogbo ẹjọ́ tó máa ti gbé lọ sídìí òòṣà, àjẹpọ̀ ní ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ìkàn tí ń dà ní. Èmi náà wá ti wá fimú fílẹ̀, mo ti á rí wípé gàrí tó sọ pé nìkan gbé fọ́ngbọ̀ sọ fún mi, èmi ti á lọ tú gbogbo gàrí gba chẹ́ẹ̀kì ti wà nù rẹ̀, bí mo sì lọ dá chẹ́ẹ̀kì ń padà nù. So sì mọ̀ pé di òòṣà ní tóun fi búra ni pé ká bá ní owó tóbìnrin yìí gbé fún mi o, nǹkan rẹ̀ ò sí lọ́dọ̀ rẹ̀, kó ṣàyè ò wálẹ̀, òṣòṣì ní wálẹ̀ ní tòótọ́, torí pé owó òun ti wà lákàtà rẹ̀ tí wọ́n pe gáàrí tán gbé fọ́ chẹ́ẹ̀kì 3 million naira ló wà nù rẹ̀. Ìgbà tí mẹ́sì adá chẹ́ẹ̀kì padà sọ́dọ̀ rẹ̀, bó ṣe ní kó sọ wálẹ̀ báyìí, òṣà ó kàn gẹ̀ parí. Àwọn ni ibi tí nǹkan ti ṣe nù, ọgbọ́n jagbára lọ.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lára mi.
Ọ̀gẹ̀dẹ̀ lọ.
Aládé, bò wá ní.
Ká wá ní irun rẹ̀ ń ní ìbá fọ́ ọ̀dà lòkì yóò tún wálẹ̀ o.
Ìyá fọwọ́ gbé, fọwọ́ gbé.
Ó mọ̀ tún dá wálẹ̀.
Aládé.
Káàrí mo fẹ́ dúró nǹkan kí n bọ́ dọ́gba.
Bọ́lẹ̀ bọ́lẹ̀.
Kí n bọ́ dọ́gba. Ẹ̀ ń dákun ká ní bá a ṣe wà ń tà yìí, a fẹ́ ṣeré wọlé wọlé ńkọ́. Wọlé wọlé olóró ń bọ̀, wọlé wọlé.
Inú mi dùn gan because ọ máa ń dùn mọ́ mi nínú pé kíyàn ṣoore fún yàn kó dẹ̀ mọ́. Ìdúpẹ́ tẹ ṣe ní church yẹn, inú mi dùn, and then ìtẹ́ fún mi náà, inú mi dùn gan. Olúwa bá mi dúpẹ́ lọ́wọ́ yín, Jésù á bá mi dúpẹ́ fún yín. Mọ̀dẹ́ ń gbà ládùúrà yìí pé oore yín ò ní takú síbẹ̀, ó máa sún síwájú ni. Ẹni orúkọ Jésù la gbàdúrà. Ẹ rọra sá.
Ẹ pásítọ̀, nǹkan tó gbé wa gangan wá sọ́dọ̀ yín náà nìyẹn. A ní ká wá dúpẹ́ lọ́wọ́ yín, ká dẹ̀ tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí Ọlọ́run ló ní ọpẹ́ tó yẹ jù pé a bẹ̀rẹ̀ àdúrà, ó tún dáhùn àdúrà wa. Ṣe é ṣe gan, pásítọ̀.
Ló wà lọ́bọ̀ lọ́pẹ́, ló wà lọ́lọ́pẹ́.
Ẹ wo, ẹ má wulẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ jìnnà. Èmi ti mọ̀ pé kurukẹ́rẹ́ aládé ní ilé balẹ̀, èmi ti mọ̀ pé ẹ̀tẹ́ náà ni ó padà bá dé, torí ojoojúmọ́ báyìí yóò kó wọn jọ lábẹ́ gini tó mọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó mọ̀ sọ̀rọ̀, tó mọ̀ sọ̀rọ̀. Sẹ́bí mo sọ́njọ́ kìnìún àná yìí pé ẹnu ẹ̀ tó dùn irọ́ ní alábòsí ni, àmọ́ lónìí yìí Ọlọ́run ti mọ̀mọ́ fẹ̀rọ ẹsẹ̀ sí ni. Ẹ wò á lù pa ni.
Ẹ gbogbo ọmọge àdúgbò ló ti gbà tán.
Ẹ kò wá sí wàhálà, ìyá náà ni ó jẹ.
Ẹ wò, ẹ wò, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ mi lára ọ̀rẹ́ mi, kì bá dẹ́kẹ́ ní sọ̀rẹ́ mi lára. Ọ̀rẹ́ mi pẹ̀lẹ́, orí mi o. Ẹnà yẹ ẹnà, a ní ẹnà kókú dànù ẹnà yé bàjẹ́. Ẹ wọ ẹnà kí ẹ dúró ṣe ẹnà tí ẹ dá.
Wọ́n náà lè délé wí.
Ẹnà padà nù. Ẹnà pa olóòsì. Ó ti tó, ó ti tó, Aládé, Aládé, ó dójú tì mí gan o. Kí ló tún fẹ́? Mo fowó bẹ́ẹ̀ lò, mo fi fẹ́ bẹ́ẹ̀ lò, gbogbo ara ni mo fi bẹ́ẹ̀ lò. What do you want again, Aládé? Ó dójú tì mí.
Ọládé, Aládé, kí ló fẹ́ ti ṣe fún ọ ní gbogbo pákéjì sí ẹ.
Ẹ pẹ́ mọ́ fọlọ́ ọmọ olórí ibú jẹun lórí ẹ̀ kórìí ibú lọ.
Ẹ má fọmọ òsì gbọ́rẹ́ mi lórí, ẹ má fọmọ òsì gbọ́rẹ́ mi lórí ẹ.
Ẹ wo ẹja nu
Ẹ wo ọyọ ẹgbẹ́ inú túbú ibi yóò parí ayé rẹ sí olórí ibú.
Àmín.
Olórí ibú.
Báwo ló ṣe máa ṣe bí òkùnrin báyìí? Ṣé o rí train ọwọ́ tó wá kó ọtí dání sí ọwọ́? Kí má bínú. Kí ló ṣẹlẹ̀ tó fi kọ́tí sọ́wọ́?
Mi ò mọ ibi tó fi kọ́kọ́rọ́ kíkì sí mi.
Dẹ̀, ó máa bá mi gbọ́ dẹ̀. Ṣé o jáde nínú ilé yìí tó mọ tó fi kíìsì? Gbé ọtí sílẹ̀ kó máa kó dáadáa ṣí ẹ̀ dànù lọ.
Mọ́mì, ẹ fi sílẹ̀, àwọn máa lè jẹ àìkú sàlejò ń bíbá ẹ̀ mọ́.
Mr. Muyiwa, madam, má bínú pé housemaid wa ó kàn embarrass wa lójú yín pẹ̀lú bó ṣe gbé kan fún yín yẹn. Ẹ má bínú, we are very sorry. Then, mo ní láti kí yín dáadáa, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín gan fún ọmọ yín tó wà pẹ̀lú wa níbí báyìí. Because díẹ̀, àgbà tó ọmọ yín ti wà nílé yìí, nǹkan lọ peacefully ni. In fact, orí tẹ́ ṣe fún wa, owó ò ríra. So mo really appreciate yín gan. Ẹ ṣé, ẹ dẹ̀ kú dìde.
Ẹ wo, èmi gangan lọ́pẹ́ mi pọ̀ jù. Ṣebí mo jókòó síbí pẹ̀lú yín ní visitor room tí mo bá yín wo TV tá a jọ ń sọ̀rọ̀. Tó bá yẹ tẹ́lẹ̀ ni inú yàrá máa wà tí màá máa dúró tì. Bọ́ àtọ́jọ́ tọmọ yín ti wọnú ilé yìí, kò sí nǹkan tó jẹ mọ́ ẹkún mọ́. Ẹ ṣé gan, mo dúpẹ́.
Àwa gan ló yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ yín torí lẹ́nu ìgbà tí ẹ̀ ń ṣe wá láàánú yìí, gbogbo nǹkan wa ti change. Ẹ̀yin lẹ́ ń jẹ́ ká jẹun rọrùn nínú ilé. Àwa ló tún yẹ ká dúpẹ́ lọ́wọ́ yín.
Honorable, àti pé ọmọ tèmi àtọmọ tí nǹkan kan náà ní gbogbo wọn, ibi ilé, ọ̀run ilé, so á ti di nǹkan kan náà.
And then, one more thing, Mr. Muyiwa, so ṣé ẹ ṣì ń ṣe iṣẹ́ bricklaying yẹn?
Sir, bẹ́ẹ̀ ni sir, iṣẹ́ àárọ̀ mi gangan nìyẹn. Ìgbà tí gbogbo nǹkan dagun ni mo lọ bí iṣẹ́ oko. Now mo dẹ̀ ti padà sí ìdí bíríkìlà mi padà.
Honorable, dídà lọ́dà tọmọdẹ́gbẹ̀ tẹ́lẹ̀, so ìgbà tí gbogbo nǹkan ṣẹlẹ̀ ló jẹ́ kí wọ́n máa lè ṣiṣẹ́ tí wọ́n ń ṣe bọ̀ lọ́wọ́ yìí o, wọ́n ti wá ń di bricklayer wọn. So a dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ti ń rọwọ́ mú lọ sí ẹnu.
Which means pé tí bá gbéṣẹ́ fún yín, ẹ máa ṣiṣẹ́ yín perfectly.
Ah, mo máa ń bẹ̀ sir.
Ilé tí mi sọ yìí, ẹ̀gbọ́n ìyàwó mi, òun ló ní kí bóun kọ́ ilé yẹn. Àti ìgbà yẹn wọ́n á òkúta ló lè ṣiṣẹ́ yín perfectly. But nísìnyí tẹ́lẹ̀ máa ṣe yẹn, máa fún yín check yẹn, but ẹ má really disappoint mi lórí ẹ̀.
Wọ́n lè ṣe náà, àkópọ̀jù fún wọn. Wọ́n lè ṣe.
Ilé Honorable Dauda, èmi ni mo kọ́. Bẹ́ẹ̀ náà ni Chief Ọláníyì náà, èmi ni mo kọ́ lé wọn.
So ẹ̀mí pé ilẹ̀ kọ́ ọ̀nà honorable yẹn.
Bẹ́ẹ̀ ni,
Honorable, àwọn gan ní ọtún try nẹ́bà mi Honorable Arábàmbí kọ́lé ọ̀dọ̀ ẹ̀ náà.
Mo trust wọn gan. Wọ́n máa ṣe iṣẹ́ yẹn dáadáa.
For sure. Once ìyàwó mi jẹ́ ti lè lọ fún trust yín yẹn, ẹ ti gbaṣẹ́ yẹn. Má worry.
₦10 million. Ah, kò sí problem sir.
Ẹ wo atẹ́gùn tó ń fẹ́ sí mi létí àìkú tí mo fẹ́ ti dọ̀hùn. In fact, ẹ wo confam, ẹ confam bàbá àwọn work. Ẹ̀gbọ́n ẹ̀ máa kan tún ṣẹlẹ̀, ọ̀rọ̀ kan wà mo fẹ́.
Ẹ bẹ́ẹ̀ gẹ́gẹ́ kó sì dànù kẹ́ bọ́ síbí jọ.
Nínú ìrìn àjọ òṣùwò lẹ́ ń ṣe wo lẹ́ ń lọ.
Màá pè é padà, màá pè é padà.
Ṣé ẹ dúró ná, ẹ̀gbọ́n yín wálé àbí kí ló korúkọ ẹ̀? Ó lórí burúkú rẹ̀, ó fún mi ní oyún tán, ó wá travel àbí ààrẹ wá gbọ́ o, ó lọ re ni kò ní bọ̀ re.
Ẹ jọ gbogbo tẹ̀ ń try láti sọ ni pé ẹ ti lóyún.
Láyé mi o, àmì alájẹsọ mi ní mi gbà wọn. Ìgbà tí ẹ̀jẹ̀ tó yún lásán yìí nìbọn máa tún dà olórí burúkú wèrè tó ó tún wá gba owó lọ́wọ́ mi, owó olówó mo fẹ́ wọ́wọ́ sí. Ó lù mí ní jìbìtì ara, ó tún lù mí ní jìbìtì owó, àbí téèyàn ti ń mú wẹ̀jẹ̀ màá máa wá jọ sojú èmi àti yín ṣàtìgbọ́.
Ẹ ti lóyún.
Fún mi ní tó bá dé pẹ́ṣọ̀n ìdìbò lọ́wọ́ mi.
Àṣàbí, kí ló ń ṣe ń bíbà? Àti pé ẹ̀yin ti yín. Ṣé ẹ̀yin lẹ fáṣàbí lóyún ni àbí kí ló ṣẹlẹ̀? Ṣùgbọ́n mò ń gbọ́ pé owó oyún, báwo ló ṣe ṣẹlẹ̀ náà?
Ẹ wò, ẹ ti gbọ́.
Ránṣẹ́ sí mi pé kí ni ná?
Ó yẹ kí wọ́n ti pè yín náà.
Ẹ jọ ń bọ́ ló lọ.
Ẹ wò gbogbo ọ̀rọ̀, ẹ̀gbọ́n ò sí Nàìjíríà mọ́, ẹ̀gbọ́n ti wà l'Amẹ́ríkà.
Amẹ́ríkà. Wọ́n ṣe mí. Wàhálà tó bá jẹ́ tòótọ́ ni Wálé ti lọ sí Amẹ́ríkà, ó lọ ni kò ní bọ̀. Tí ó bá máa bọ̀ gan, wọ́n fi sọ̀kò ránṣẹ́ sílé ni. Nǹkan ṣe mí.
Ọ̀rẹ́, wo bó ṣe ń wò? Má sọ fún mi pé Wálé ló fún ẹ lóyún. Ah! Ah! Ẹ wo, ṣé mo parí ẹ̀gbọ́n yìí ti bàjẹ́? Ó fún mi lóyún, ó gbowó lọ́wọ́ mi. Ah! Ó tún wá sọ fún mi pé èmi ìgangan ni kí n wá gba owó tó ń gbà lọ́wọ́ mi. Ó gba ₦1 million lọ́wọ́ mi. Ó ló fẹ́ fi ṣe business, kó fẹ́ gba ọjà kan. Ó lè ló máa fún mi lẹ́ni pé ₦2 million lòún máa fi fún mi. Ah, mo dáràn. Ètò tó wà lè jù bẹ́ẹ̀ ló tún wá sọ fún mi pé tí n bá ti délé ni a máa sọ̀rọ̀ pa oyún tó wà nínú mi yìí. Bóun máa lọ yọjú sáwọn parents mi. Ah, níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀ dá mi padà báyìí?
Ẹ wo, ẹ wo, ẹ má wulẹ̀ jẹ́ ká máa ṣe pè mọ́ o, abiyamọ lẹ́yìn náà o, but àmì tó wà lára yín yẹn fi hàn pé ẹ̀gbọ́n sì ń padà bọ̀. Ẹ̀yin méjèèjì, ẹ tọ́jú oyún inú yín ni o, nǹkan kan gbọ́dọ̀ ṣe o, ẹ̀gbọ́n padà wá, ire tẹ̀yin náà nìyẹn, ẹ mú mọ́ra bẹ́ẹ̀.
Oyún wèrè wọn náà dọ́jà bórí tí ìjẹ́ ti dàrú ẹ̀ mọ́ ọ̀kan tẹ̀ sọ̀dẹ̀ ẹ̀ kọ́ máa sọ̀rọ̀. Mi tẹ̀lé rí yín bá wí torí ó ní jẹkújẹ orí burúkú nìyí tó bá ṣe pé ó lè oṣù ọ̀lẹ́ olórí burúkú lẹ́yìn àtẹ̀gbọ́n yín táyé yín ti jọ pàjẹ́ tíyà yóò bímọ ẹ̀yin wèrè gbogbo. Ṣé ẹ̀yin ò mọ̀ pọ̀lẹ̀ tẹ̀mí ni wèrè lẹ́yìn tó fi wẹ̀gbọ́n yín wá tí ẹ̀yin ò lè sọ fún mi? Àbúrò bá lọ̀rọ̀ ti yín. Ẹ jẹ́ ń tí ìtọ̀rẹ́ mi náà.
Ẹ ṣe. Ẹ ṣe, mo gbà pé ó jẹkújẹ lèmi, but tẹ́ bá ti fẹ́ máa lọ, gbígbà pé géètì yẹn wà sí sílẹ̀ lẹ́fi ráyè wọlé àbí ẹ bá wa ti padà mi jáde lọ mọ́, ó dìgbà.
Ń gbọ́ wo bíbà yọ rẹ̀. Ó lè sọ̀rọ̀ lẹ́kùn jẹjẹ.
Ìwọ nìkan ló ní ìdàtí lọ́wọ́ ni. Ló yẹ kí n gbọ́ràn, kí ló dé? Ṣé nǹkan tó bá dá wà fẹ́ nìkan ni? Nǹkan tó bá dọ̀sí fẹ́ nìkan, bó ṣe ní ìdòwò lèmi náà ní ìdòwò. Wọ́n ní lẹ́yìn owó, ó ló tún kù. Ṣé mo wá ka pépà nílùú yìí ni? Ọ̀gbẹ́ni jọ torí Ọlọ́run.
Ó dẹ̀ tún sọ̀rọ̀ ẹni dẹ̀ tún ré pépépé. Ó rí pé òdòjú tì, ó rí pé ọ̀dàlẹ̀ ni wọ̀nyí. Ó tún sọ fún mi pé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ṣé wo mọ̀ pé mo fẹ́ fẹ́ Wálé ni?
Fẹ́ ta ni? Ṣé wọ́n bá mi ṣàdéhùn pé wọ́n fẹ́ o ti fẹ́ settle down ni? Ẹ tó ṣàdéhùn pé wọ́n fẹ́ settle down náà. Ìwọ náà mọ̀ náà.
Sọ mo ní láti gbẹjọ́ pé mo fẹ́ fẹ́ bọ̀bọ̀ yìí ni. Ṣé ìbí mo ṣe máa ń treat ẹ̀ ni?
Ẹ tó ṣàdéhùn pé wọ́n fẹ́ settle down náà. Ìwọ náà mọ̀ náà. Wọ́n bá mi sọ pé wọ́n fẹ́ wálé ni o, sọ fún mi o. Má gẹ̀ ni mo pè èmi náà jẹ́ òpè kébì náà sáré ṣàjẹ́ kí n mú ojú mi kúrò bẹ́ẹ̀ mi mọ̀ pé bó ṣe máa rí lélẹ̀.
Nígbà tí.
Tó àwọn mọ́ra ni ọ̀rẹ́ mi gbà bẹ́ẹ̀ ní ìsìn wa kọ́ báyìí jọ ọkọ̀ náà wà dà. Wọ́n àgbélébùú tí wàá ilé jẹ́ ká jọ gbé. Jẹ́ ká jọ gbé ọ̀rẹ́ mi. Lórí burúkú máa ní wálé yìí o. Mo máa ní ẹni dá mo máa ní yìí o. Ó lọ ní lọ ní kú ọ̀rẹ́ lórí burúkú sọ mi lọ nígbà yìí. Èmi àṣàbí àdẹ fún ẹ lára mi. Olórí burúkú rẹ̀ ayé mi jẹ́ mo fẹ́ kó ní ìgbà rẹ̀.
Gbogbo nǹkan lórí àkọọ́lẹ̀ pẹ̀lú kádàrá. Ẹ̀yin ní bá sọ̀rọ̀, ẹ dákun, ẹ ṣàforíjì fún wọn tọkàntara, kẹ́ dáríjì wọn. Kullu muyasarin bi taysiri. Gbogbo ntọ́lọ́run bá ti pé ọjà rọrùn, ìrọ̀rùn náà ní ọjà sí. Bá ti ń wo yìí nísìn, Ọlọ́run ti mú wa rọrùn nù ni. Ẹ sì rí anábì sì ní kullu masaibi dunal mauti kálẹ̀ àdámì. Gbogbo wàhálà àjálù lókè tó bá ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀dá láyé, bí ọba ti la ti kú lọ, dunal mauti kálẹ̀ àdámì ni, bí ìgbà tọ́lọ́run ọ̀fàdánwò kan ni. Orí ìdí eléyìí, ẹ dákun, ẹ má bínú, ẹ ṣàforíjì fún wọn tẹ̀mí tara tó wà ń bẹ́ẹ̀ nù ni.
Abẹ́ ìrọ̀rọ̀ lọ, Ọlọ́run máa tóbi lọ́ba o. Àṣé Yorùbá tó ní gbogbo bá jẹ lọ, ọgbọ̀n padà bọ̀, àṣé wọn ò parọ́. Fẹ̀kàntẹ́lẹ̀ náà nígbà tí mo ti bí ọmọ yìí, tí àdánwò tí Ọlọ́run fi kán yìí ti wà lára rẹ̀, tí mo sì rin ìrìn tó yẹ kí ọmọ ìdá orin, wọ́n ti jẹ́ kí n mọ̀ wípé ẹnikẹ́ni tó bá wo ọmọ yìí sàn, ó ní mo gbọ́dọ̀ fi ọmọ yìí fún gẹ́gẹ́ bí aya. Èmi náà wá pinnu lọ́kàn mi, mo ṣe ìlérí wípé ẹnikẹ́ni tó bá wo ọmọ yìí sàn tí mo fi fún gẹ́gẹ́ bí aya, gbogbo ohun tí Ọlọ́run ṣe fún mi, èmi ló ń yọ̀ǹda ẹ̀ fún onítọ̀hún. Kódà bí èmi gan bá fẹ́ nǹkan kan, ọwọ́ onítọ̀hún ni tí mo gbà. Ẹ wá wò gbà tí Ọlọ́run wá ṣiṣẹ́ gbogbo tí mo jẹ́ lénìí, tí mo dà lénìí pátá, ara bàbá ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ yìí náà ni.
Ẹ̀rí ẹ̀rù Ọlọ́run ọ̀hún bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí. Bí ọba wa jẹ́ bẹ́ẹ̀, ẹ wo bí ọgbà yọ. Ẹ̀rù Yorùbá náà sì tán bà mí. Yorùbá ní ajé ìgbé ṣe rí pàjẹ́ ògbé báyìí. Àṣọ Ọlọ́run ló yẹ kí wọ́n máa pè ní ọba back to sender. Ṣe rí gbogbo ohun tó ṣe. Èmi òbí náà mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò jù bẹ́ẹ̀ lọ. Bó o mi ní sí, máa jáyé tiẹ̀ lọ o, máa jáyé bí kò ọmọ bọ́sẹ̀ máa jáyé.
Tọ́. Ẹ bàbá, etí ọ̀wá ní pẹ́ mọ́, Torí ìyá àgbàlagbà ó tó ṣe bí òwe ẹni bọ̀rọ̀ bá pẹ́lẹ̀ ní máa gbá sí ni. Ọ̀rọ̀ wedding ni kọ́ máa wàá pẹ́ mọ́. Àáfàá Ajé Sidik Alade, Ọlọ́run wọlé àtànábì yóò jókòó rò wá dílẹ̀.
Ìyá sì tọ̀ wọ́n bá ti ń so yìgì tìrí, ìyá á sì máa ṣe.
Ó ti dá báwo.
Ọwọ́ mi bẹ̀rù.
Ẹ̀yin tèmi nílé, ètò tí ẹ ti ń retí ni ètò Àmìlà. Ẹ̀yin náà mọ̀ pé ní gbogbo ọjọ́ mẹ́jọ mẹ́jọ, a máa ń gbé àwọn èèyàn ní ńláńlá, a máa ń gbé wọn wá sí orí ètò, Mùsùlùmí àti onígbàgbọ́. Àwọn èèyàn ńlá méjì, àwọn ni wọ́n wà pẹ̀lú mi lọ́jọ́ tèmi. Pásítọ̀ Daniel àti Alhaji Alade Sulaimon, àwọn ni wọ́n wà pẹ̀lú mi lọ́jọ́ òní. Pásítọ̀ Daniel, a fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ yín àwọn ohun tí ẹ ti dojúkọ láti ìbẹ̀rẹ̀, kó ní gbogbo bóyá ìgbà tí ẹ wà nínú ayé àti ìgbà tí Ọlọ́run pè yín sí iṣẹ́ ìránṣẹ́. A fẹ́ kí ẹ sọ fún wa gbogbo àwọn ìdojúkọ yín nínú iṣẹ́ ìránṣẹ́.
Ẹ ṣé olóòtú, mo kí yín, ẹ kú iṣẹ́ látàárọ̀.
Hello Báyọ̀. Ẹ mo máa sọ̀rọ̀ yẹn later fún ẹ náà. Ah, program tí mò ń gbọ́ wò ó wà very interesting. Kí wọn náà tún rédíò ẹ̀ sí Túraká rédíò. Program àmì ẹ̀ bẹ̀. Wo nǹkan tó ń sọ ọmọpọlọ dání ṣe ti gbọ́ ẹ ṣé.
Mo kí gbogbo etí tí ó ń gbọ́ mi nílé, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbà. Orúkọ tèmi ni Pastor Daniel. Ṣe rí, tá a bá ní ká wí, tá a bá ní ká sọ, ohun tójú rí, ohun tójú rí pọ̀, mélòó la fẹ́ kọ, mélòó la fẹ́ kà, ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, ẹ jẹ́ ká dúpẹ́ f'Olúwa ọba, ọba aláàánú jùlọ tí ó rà wá padà nínú ayé. Bí bẹ́ẹ̀ kọ́, kò bá ti má ṣe ti ń jẹ́ Pastor Daniel. Ju gbogbo ẹ lọ, mo tún wá dúpẹ́ lọ́wọ́ Alhaji tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, because tí n bá rántí, àjọṣe kékeré ni nínú ìlú kan náà, nínú àdúgbò kan náà, nínú agbègbè kan náà. Nínú oore tó ṣe fún mi, ó ní wípé àwọn ni Olúwa tó lò tó gbẹnu wọn sọ̀rọ̀ láti fi jíṣẹ́ fún mi wípé iṣẹ́ ìránṣẹ́ ohun gangan ni ọ̀nà mi. Mo sì dúpẹ́ wípé látìgbà náà títí di àkókò yìí, Jésù ò dá mi, Jésù kò já mi kulẹ̀. Bí mo ṣe ń pè ló ń jẹ́, ó sì wà pẹ̀lú mi. Àmọ́ inú mi dùn gidi gan wípé mo ṣe alábàápàdé Alhaji lénìí, because mo ti gbọ́ nígbà kan tí mo wòye pé kí n lọ fi ẹ̀mí ìmoore hàn sí wọn, tí wọ́n ní wọ́n ti jọ́lọ̀ nípè, ṣùgbọ́n wá yà mí lẹ́nu pé mo pàdé wọn lénìí.
Mo rò pé ẹ gbọ́ ohun tí Pásítọ̀ Daniel èyí tí wọ́n ti sọ fún wa yẹn. Ní báyìí, a ó bọ̀ sí ọ̀dọ̀ Alhaji Alade Sulaimon. Alhaji Alade Sulaimon, a fẹ́ kí ẹ ṣàlàyé fún wa gbogbo àwọn ìdojúkọ èyí tí ẹ ti ní.
Alhamdulillahi Rabbil Alamin. Orúkọ tèmi ni Alhaji Alade láti abúlé Aromire. Lákọ̀ọ́kọ́ náà kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ látòrí ọ̀rọ̀ tí Pásítọ̀ Daniel tí wọ́n sọ tán sìn báwọn ti fìgbà kan gbọ́ rí pé mo ti kú. Èmi ò kú o. Mo tún wá rí ẹ̀kọ́ kan kọ́ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí mi ní abúlé wọn gbà yẹn, torí pé abúlé Aromire gangan ni èmi ti wá, àmọ́ kádàrá náà ló gbé mi dé abúlé tiwọn, tèmi àtiwọn náà fi láǹfààní àti ìjọba ara yẹn lọ́dọ̀ bọ̀dà Mọ́yìwá. Ìgbà táwọn nǹkan kan ṣẹlẹ̀ ńgbà yẹn tí wọ́n parọ́ mọ́ mi pé mo fi tipátipá bọ́ ọmọ bá lẹ̀sùn tán lọ tì mí mọ́nú túbú. Wèrè kan wá wà nínú abúlé wọn gbà yẹn tí wọ́n ń pè ní Gbàmílójò kí n gbọ́ lẹ́rùn.
Gbàmílójò kígbọ̀n lẹ́rùn kígbọ̀n lẹ́rùn. Èmi máa ń sẹ́ǹsì bí ìsílẹ̀ yẹn o.
Ibi ìsílẹ̀ tèmi àbí ìyàwó tiẹ̀ oyè sẹ́mùsì.
Ẹ̀rọ ibi ìsílẹ̀ tí ló dákọ̀.
Ẹ jẹ́ fún ní nǹkan.
Gbàmílójó.
Kí n gbà lẹ́rùn.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí dórí èmi gan wèrè ni mo máa ń pe ẹni yẹn. Àmọ́ bó ṣe wá ń dalẹ̀ ẹjọ́ yẹn tí mo ti lérò pé ọjọ́ kejì ni màá kúrò láyé, bí wèrè ń ṣe wá bá mi nìyẹn. Wèrè tó wá jọ máa yí mi pé lálẹ́ ẹjọ́ náà gangan o, ẹnìkan ń bọ̀ wá poison mi mọ́nú túbú tí mo wà yẹn. Wèrè yẹn dẹ̀ gbé mi jáde tí mo tún fi wá di èrò Ìbàdàn. Kọ́lọ́n tó wá kádàrá kí n dé ògbó ibi tí mo dé ní ọjọ́ ti tòní. Ìmọ̀ràn kan tí màá kàn tó fún àwọn etí tó ń gbọ́ mi àtàwọn ọ̀dọ́ ìní pé nǹkan tẹ́ bá ti mọ̀ pé ń ṣe tí ń fà yín lẹ̀ lójú ọ̀nà àti ìlà yín, ẹ máa sá fún o. Torí pé nǹkan tó sún èmi dàkókò yìí gangan ìní pé àìdá táwọn obìnrin ti wù sí bàbá àti tèmi tí yóò jẹ́ ká lè tètè débi tá à ń lọ, ilèmí náà wá lérò pé máa mọ fi wu àìdá sáwọn obìnrin náà láì dẹ̀ mọ̀ pé mi gan ṣe nǹkan yẹn láti máa fi fa àti tètè dá mi tàbá tètè là mi, mò ń fà á lẹ̀ ni. Ìmọ̀ràn mi sí gbogbo àwọn èèyàn náà ni pé ohunkóhun tá a bá tún wá ń ṣe náà ká máa dún ní mọ̀ nígbà tákòókò bá tó fèrè ọ̀la ya òǹkàlùkù fọ̀n sọ bó ti jẹ́ nìyẹn.
Ẹ ní báyìí, ẹ̀yin tèmi nílé, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé lórí ètò yìí, abala kejì, àwọn àlejò tí a bá gbé wá, ó máa ń ní àwọn ẹ̀bùn tí wọ́n máa ń fún wa. Ẹ ní báyìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Pásítọ̀ Daniel, ohun tí wọ́n ní fún wa lọ́jọ́ òní fún ẹ̀bùn, ẹ jẹ́ ká gbọ́ láti ọ̀dọ̀ wọn.
Olóòtú, ní tó ṣẹlẹ̀ ni pé àwa méjì ló yẹ ká wá síbí báyìí, èmi àti Mr. Muyiwa, but nínú ìyọ̀ǹda orí Ọlọ́run wọ́n travel, àmọ́ síbẹ̀ náà wọ́n rán mi sórí ètò yìí. Wọ́n ní kí n bá wọn fi bag rice 15, so kí n gbé fún yín lórí ètò yìí, kẹ́ bá wọn fún àwọn aláìní kọ́ má bínú. Wọ́n dẹ̀ fún mi ní 250,000 náà pé so kẹ́ bá wọn fi lé lórí fún àwọn tẹ́ bá fún ní ẹ̀bùn náà. Ká tó kúrò lórí ètò yìí, màá gbé ká àwọn òṣìṣẹ́ mi máa bá yín kó wọlé, màá dẹ́kun yẹn náà fún yín. Lórúkọ mi àti iṣẹ́ ìránṣẹ́ mi àtorúkọ ẹbí mi, èmi náà fún ètò yìí ní ₦500,000, so kọ́ bá mi fún àwọn aráalé gẹ́gẹ́ bí ẹ̀bùn. Ẹ ṣé olóòtú.
Ẹ̀yin tèmi nílé, mo rò pé ẹ gbọ́ ohun tí Pásítọ̀ Daniel àti Mr. Muyiwa tí wọ́n ní fún wa, àwọn ẹ̀bùn ńláńlá èyí tí wọ́n kó wá fún wa lórí ètò wípé ká pín fún àwọn tí ó kù díẹ̀ káàtó fún. Ẹ ní báyìí, a ó lọ sí ọ̀dọ̀ Alhaji Alade Sulaimon láti gbọ́ ohun tí wọ́n ní fún wa fún àwọn ẹ̀bùn èyí tí wọ́n kó wá fún wa lénìí.
Alhamdulillahi rabbil alamin. Fáǹfààní gbogbo àwọn kọ̀ọ̀kan tó bá ń gbọ́ mi láti lè mọ̀ mí dáadáa, èmi náà ní Àlàdé o, Àlàdé ìgbà yẹn, ọmọ abúlé Arómirẹ́. Ẹ̀bùn tẹ́mi ò filẹ̀ lénìí, mo fi sọrí ìyá mi tó ti jọ́ ló ń pè, kọ́lọ́mbà ń fi ọ̀run kẹ́ wọn.
Àmín.
Lórúkọ ìyá mi, màá wá fún gbogbo àwọn opó tó tó bíi 100, màá fún ẹnì kọ̀ọ̀kan wọn ní 20,000 naira, which is 2 million naira. Màá gbé kalẹ̀ lórí ètò lónìí kí n tó lọ. Gbogbo àwọn yẹn ká wá mọ́ pé yín ká máa dúpẹ́ kẹ́kẹ́ máa bá ń fi tọrọ àforíjì fún ìyá mi tó ti kú ni, kọ́lọ̀ bá ń fọ̀rọ̀ kẹ́ wọn. Ẹ̀ mo tẹ̀ gbáládùá náà pé inshallah gbúdúrà gbogbo ẹ̀yin òbí àti ìyá ni àti bàbá ni, gbogbo yín pátá lẹ́yìn jẹun ọmọ. La hawla wala quwwata illa billahi al-azim.
Àmín. Àmín. Ẹ ṣé Alhaji Sulaimon, mo gbàdúrà wípé ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ àpò.
Ìyá ẹ fún mi lómi látàárọ̀ náà, àtàárọ̀ mo ti ń jẹun.
Jọ̀ọ́ má bínú jàre. Jọ̀ọ́ má bínú.
Bí mo ṣe wọ́n ṣayé ara mi báyìí. Mú ìwà tí mo tẹ̀ wá rò pọ̀ mo kò gan ni. Kí wọ́n dúró tí mú ìwà gan kí n fẹ́ gan, ṣé kò wá pé mi ju ibi tí mo wá gbẹ̀yìn ayé mi sí yìí lọ? Ṣé wàá yẹ kójú èmi náà máa bá nírú nǹkan báyìí láyé mi? Mú ìwà ọmọ oko ló máa ti ṣoríire yìí. Ó ló ti di èèyàn yìí. Mo bí tèmi ṣe wá parí ìrìnàjò mi ẹlẹ́dàá mi. Ọ̀.